Bá sọ pé eléyìí ọmọ Yorùbá, tó bá sọ pé eléyìí ọmọ Yorùbá, tó bá sọ pé eléyìí ọmọ Yorùbá, tó bá sọ pé eléyìí ọmọ Yorùbá, mo wá jókòó, mo ronú, mo dẹ̀ bú sí ẹkún pé kí ló ń ṣe wá? Kí ló dé tí iye wa ò ṣí? Ṣó yẹ ká wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí? Ṣèbí ẹnu iṣẹ́ ló yẹ kó ní kálukú wà? Ṣáwọn òyìnbó ń sin Ọlọ́run ni? Ṣé wọ́n ń gbàdúrà tí àwa ń gbà yìí ni? Ọlọ́run ò fìyà jẹ wá. Adeleke.
Governor Adeleke of Osun State,
Lọ ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́.
Work, work.
Ibi tó fi ṣe sábó ní Iléṣà, ẹ wo, ẹ ti balẹ̀ jẹ́, gbogbo gold ẹ kàn ń balẹ̀ jẹ́ lọ ní, ẹ ń balẹ̀ jẹ́. Gómìnà Adeleke, ẹ lọ lé wọn. Tó bá já wọn ọba ló wà ní, ẹ lé wọn. Ẹ wo nǹkan tí Burkina Faso ń fi gold wọn ń ṣe, billions of dollars náà fi ń kó fún ìlú wọn. Wọ́n ti gba gold wọn lọ́wọ́ Amẹ́ríkà, lọ́wọ́ àwọn European, wọ́n gba gold wọn lọ́wọ́ France. Àwọn ọba wọn kàn ń kó gold jẹ, wọ́n ń jẹ owó àwọn ará ìlú, àwọn ọ̀dọ́ ń jẹ̀yà. Owó tó yẹ kẹ́ ẹ fi túlù ṣe, àwọn kan ń kó, wọ́n ń balẹ̀ jẹ́. Ilẹ̀ tó yẹ kó fi ṣoko ní ìgbẹ̀yìn, wọ́n ń bàjẹ́. Inú yín dẹ̀ ń dùn, ẹ̀yin ọba ẹ̀ ń jayé aláyé mọ́ tiyín. Ẹ̀san dé bá ọmọ Yorùbá. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, orí yín ò pé. Àwọn politician ń lò yín fún iṣẹ́ burúkú, ẹ̀dẹ̀ jẹ́.
Are not correct. Politicians are using you.
Àná Trump, òun ló ń kó gold ilẹ̀ Yorùbá. Àná Trump, àná ẹ̀ ló wá ń kó gold ní Nàìjíríà. Ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ akótilétà, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ pera yín, ẹ̀yin àgbààyà, èmi náà tún sọ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àwọn Ọlọ́run ò mọ̀ sáwọn plane tó ń já l'Amẹ́ríkà.
God is not aware of those planes that are crashing in America. He does not know about it.
Iṣẹ́ àwọn alágbára kan ni.
It's the work of some powerful beings.
Olúwa fi kíní yẹn wọ̀n mí.
The Lord showed me that thing.
Kíní yẹn dàbí iná báyìí, iná, iná, iná.
That thing is like a fire.
Wọ́n máa ń rí nínú omi, wọ́n máa ń rí ní òfurufú tó bá di lálẹ́.
They will see it in the air, they will see it inside the water when it's late in the night.
Olúwa ní iṣẹ́ ọwọ́ àwọn ènìyàn búburú ni mò ń rí yẹn o.
The Lord said that's the handwork of these evil people.
Ó ní wọ́n ń set kíní yẹn sí plane.
He said they've said those things to go and crash planes.
Mo ní, Olúwa, kí ló dé?
And I said, Lord, what happened?
Ọlọ́run fi wọ̀n mí.
The Lord, when God showed me,
Ọlọ́run mi ní tí Amẹ́ríkà ò bá ṣọ́ra,
He said, My son, if America is not careful,
ó ní kí wọ́n máa ká máa gbàdúrà fún wọn kán má bọ́ǹbù odidi airport.
He said, we should pray for them that they will not bomb a whole international airport.
International airport. International, bó ti bẹ̀rẹ̀ sí gbà.
I've started praying it.
Bó ti bẹ̀rẹ̀ sí gbà.
I've started praying it.
Ọlọ́run sọ fún mi wípé
God told me that
àwọn part ibì kan, Àbújá, Àbújá nídìí àdúrà.
There are some places like Abuja needs prayer,
Kánò, Sokoto, Kaduna,
Sokoto,
Adamawa, wọ́n nídìí àdúrà.
Adamawa State,
Ọ̀ṣun State, Gómìnà Adeleke, má jò mọ́.
Ọ̀ṣun State, Governor Adeleke.
Má jò. Má jò, má jò.
Stop dancing.
Ẹ sọ fáwọn security.
Tell your security men,
Gómìnà Adeleke, the whole of Ọ̀ṣun State,
Governor Adeleke, gbogbo Ọ̀ṣun State,
àwọn Fúlàní tó máa ń da ẹran ti pọ̀ jù.
Those Fulanis are there with their cows.
Ondo State, Ọba Ọ̀wọ̀, ọba Ọ̀wọ̀, ọba Ọ̀wọ̀.
The king of Owo, the king of Owo.
Tẹ́ ẹ bá wo ìlú yín,
If you look at your town very well,
àwọn Fúlàní pọ̀ tó ń da ẹran.
a lot of Fulanis there.
Ìṣẹ̀lẹ̀ kan náà ìṣẹ̀lẹ̀ kan náà mú bọ̀ o.
Herdsmen, a lot of herdsmen are there. Another bad incident is happening, is about to happen.
Ìṣẹ̀lẹ̀ burúkú kan fẹ́ ṣẹlẹ̀ láwọn ibi tí mo dárúkọ wọ̀nyí.
In those places I've mentioned, some bad incidents wants to happen.
Ọba Ọ̀wọ̀, Ẹ kó àwọn boys yín síta.
The king of Owo, Put out your security men. Let them occupy those places.
Àwọn tẹ́ ẹ fi ṣẹ́gun wọn ní Gbégúrè.
Those that used to conquer them at Gbegure.
Ẹ kó wọn síta.
Bring them out.
Gómìnà olórí Àmọ̀tẹ́kùn Adélẹ́yẹ, Ondo State.
The head of Amotekun in Ondo State.
Ní airport ní ìlú bàbá Fáláyé.
At airport in Baba Falaye's town.
Olúwa ní àwọn Fúlàní kan wà ń bẹ̀, ẹ máa mú wọn o. Ẹ máa ẹ kọ́ lọ.
The Lord says some Fulanis are there. You are going to catch them. They will be arrested.
Olórí Àmọ̀tẹ́kùn Chief Adélẹ́yẹ, Chief Adélẹ́yẹ, Chief Adélẹ́yẹ, Listen.
Head of Àmọ̀tẹ́kùn. Gbọ́ mi dáradára.
Ẹ ṣiṣẹ́ lọ láti airport Àkúrẹ́ lọ.
Walk all the way from Akure Airport down to Akoko.
Go Akoko. Ẹ máa má wọn kan tó máa lágbára.
You arrest some herdsmen, some Fulanis
Sí oṣù kejì. Sí oṣù kejì tá a fẹ́ ọ̀sẹ̀ kejì nínú oṣù kẹta tá a fẹ́ mú yìí.
From this month to the second week next month.
Governor Adeleke.
Governor Adeleke of Osun State,
Ẹ sọ fún àwọn Àmọ̀tẹ́kùn.
Tell the Amotekun,
Gbogbo àwọn Fúlàní tó ń darí màlúù.
all those herdsmen,
Ẹnì kan ṣiṣẹ́ kán wọ àárín wọn.
Tell them to walk into their midst, Get into their midst.
Kán wọ àárín wọn. Wọ́n gba àwọn kan sọ́dọ̀ tí wọ́n léwu.
They have accepted some people that are dangerous.
Olúwa fi wọ̀n mí pé wọ́n fẹ́ jẹ àwọn ibì kan, wọ́n fẹ́ gba ẹ̀mí tó pọ̀ kí ikú sùn.
The Lord says they want to take away some lives. Please, let's be watchful.
Òótọ́ ni mo sọ fún yín o.
I'm telling you the truth.
Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ yín o.
I've not collected a penny from you
Ṣùgbọ́n kọ́ máa wá ka news ìbànújẹ́ ní ilẹ̀ Yorùbá.
so that they will not be reading bad news in Yoruba land.
Eléyìí ò ń ṣe jó.
This is not about dancing.
Ní à ń travel ní ọjọ́ Monday.
We're traveling on Monday.
A dé Ìkirè.
We got to Ikire town.
A bá rí àwọn èèyàn náà kó ìbọn dání double barrel.
We saw a lot of people with double barrel guns.
Ó ti pọ̀ jù.
Too many.
Olúwa ní tẹ́ ẹ bá padà bọ̀, wọ́n ti máa para wọn.
The Lord said, by the time you come back, they will have killed themselves.
Bàtà dẹ̀ ń bọ̀ lóòótọ́, a ti gbọ́ pé wọ́n ń para. Àti
When we're coming back, we learned that they've killed themselves.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, orí yín ò pé. Àwọn politician ń lò yín fún iṣẹ́ burúkú, ẹ̀dẹ̀ jẹ́.
Youths in Yorùbá land, Are not correct. Politicians are using you and you are obeying them. You are working for them.
Àwọn politics leader yín tẹ̀ ń ṣiṣẹ́ fún, àwọn ń jẹ ọbẹ̀, ẹ̀yin ń jẹ̀yà.
Your political leaders are eating good food, but you are suffering.
Orí ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ò pé.
You youths in Yoruba land, your heads are not okay, not correct.
Torí pé àwọn kan fẹ́ bọ́ sípò, ẹ̀yin fi ẹ̀mí ara yín lélẹ̀. Ah, ẹ ti ṣì í.
You are wasting your life because some people want to get to position. You've missed it.
Èèlò náà fẹ́ fún yín gan?
How much do they want to give you?
Tẹ́ ẹ̀ para yín ní Ọ̀ṣun State.
That you are killing yourself in Osun State.
Èèlò lẹ fẹ́ gbà?
How much are they going to give you?
Tẹ́ ẹ̀ ń fi ẹ̀mí ara yín wewu fún àwọn kan.
That you are endangering your life for some politicians.
Àwọn ń sunú air condition, ẹ̀yin ń sunú ooru.
They sleep in AC, you sleep inside the heat.
Ẹ wá rí i pé iyì ẹ̀yin ọ̀dọ́ ra.
Can't you see that your understanding has been dumbfounded?
Àwọn tí ń wọ agbádá kiri, ẹ̀ ń fẹ̀mí yín lélẹ̀ fún wọn. Ah, ó mà ṣe o.
You are laying your life down for those that are wearing agbada here and there.
Àwọn tó ti kú sì ti kú.
Those that are dead are gone.
Àwọn tẹ́ ẹ fẹ́ gbapò fún torí ẹ̀ wọ́n á bọ́ sípò, wọn ò ní rántí yín mọ́.
And those that you want to use your life to get position for them, they will get there without remembering you anymore.
Láwọn wèrè. Gómìnà Adeleke.
Governor Adeleke of Osun State,
Lọ ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́.
Work, work.
Ibi tó fi ṣe Sábó ní Iléṣà, ẹ wo, ẹ ti balẹ̀ jẹ́, gbogbo gold ẹ kàn ń balẹ̀ jẹ́ lọ ní, ẹ ń balẹ̀ jẹ́. Gómìnà Adeleke, ẹ lọ lé wọn. Tó bá já wọn ọba ló wà ní, ẹ lé wọn. Ẹ wo nǹkan tí Burkina Faso ń fi gold wọn ń ṣe, billions of dollars náà fi ń kó fún ìlú wọn. Wọ́n ti gba gold wọn lọ́wọ́ Amẹ́ríkà, lọ́wọ́ àwọn European, wọ́n gba gold wọn lọ́wọ́ France. Àwọn ọba wọn kàn ń kó gold jẹ, wọ́n ń jẹ owó àwọn ará ìlú, àwọn ọ̀dọ́ ń jẹ̀yà. Owó tó yẹ kẹ́ ẹ fi túlù ṣe, àwọn kan ń kó, wọ́n balẹ̀ jẹ́. Ilẹ̀ tó yẹ kó fi ṣoko ní ìgbẹ̀yìn, wọ́n ń bàjẹ́. Inú yín dẹ̀ ń dùn, ẹ̀yin ọba ẹ̀ ń jayé aláyé mọ́ tiyín. Ẹ̀san dé báyìí.
Nemesis is going to catch up with those that are using what should be a blessing for the community, for their own.
Selfish purpose.
Inú mi ti ẹ̀dùn fún àwọn ìdájọ́ tí Ọlọ́run sọ̀kalẹ̀ báyìí. Ìdá pọ̀ ní àárín yín. Mo sọ lọ́jọ́ Sunday, mo ní ẹ Olúwa sọ pé òun máa máa mú yín, òun máa máa mú yín. Eddie Clark tó ti lọ. Ẹ kò tí ì pọ́jọ́ 8 síra wọn. Eddie Clark ti kẹ́ẹ́tì rí tó tó akẹ́jẹ́gbẹ́jọ ẹ̀ ti rẹ̀ tẹ́ ẹ̀ tún ṣe pé àti gbé politician rélé, àti gbé ọba rélé ẹ̀kọ́lẹ̀.
Write it down. You all be dying one by one according to the work of God.
Ọlọ́run wà ní ilẹ̀ Yorùbá.
God is in Yoruba land.
Ó fẹ́ bẹ̀ yín wò.
He wants to visit you all.
Èmi tó ti ń gba yìí, wọ́n máa fi ẹgba bọ́ agbádá lára ẹ̀.
Some that has been honorable, they will use whip to remove whatever they're wearing.
Tẹ́ ń wò bí èèyàn gidi. Olúwa sọ wípé ọmọ mi, èmi òun Ọlọ́run lòún sọ ìdájọ́ kalẹ̀ kí wọ́n gbàdúrà sí mi, káwọn wòlíì yín gbàdúrà, wọn ò ní gbọ́.
The Lord said, He, God, has released judgment. Let the kings, let their prophets pray that He's not going to hear their prayer.
Olúwa ní káwọn wòlíì yín gbàdúrà mi òun ò ní gbọ́.
If the prophets pray, they will not answer the prayers.
Láti Òṣù
From Oshu
sí Ìwàràjà, ilẹ̀ tó yẹ kán fi ṣoko, ẹ ti sọ gbogbo ẹ̀ di ọ̀gbun torí pé ẹ̀ ń wa gold.
to Iwawaja, The lands are supposed to use for farming have been turned to a pit because you are mining gold.
Ojú ò tì yín. Burkina Faso ó ń fi tiẹ̀ ń tún ìlú ṣe.
Burkina Faso is using their own gold to take care of their country.
Ojú ò tì yín. Ẹ̀ ń kówó jẹ, ẹ̀ ń jẹ owó, ẹ̀ ń dáhùn wá, ẹ̀ ń pe àwọn òyìnbó, àwọn China kan máa wá wá. Ojú òtì yín, iye yín ńlá, iye yín ńlá. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, Burkina Faso, ó lóye tí wọ́n rí, billions of dollars, ó lóye tí wọ́n rí. Àná Trump òun ló ń kó gold ilẹ̀ Yorùbá. Àná Trump, àná ẹ̀ ló wá ń kó gold ní Nàìjíríà. Ẹ̀yin ẹ̀ẹ́dà akótilétà, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ pera yín, ẹ̀yin àgbààyà, èmi náà tún sọ ẹ̀dí akótilétà. Ìbẹ̀rù Ọlọ́run ò sí.
What should be a blessing for the community.
Ẹ tún wá gbádá lọ sórí ọ̀tá, inú yín á máa dùn. Ẹ wá gbádá lọ ṣọ́ọ̀ṣì, àwọn prophet, àwọn reverend á máa gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ wá síwájú mi, ègún ni wọ́n, èpè ni wọ́n ṣẹ fún yín. Ẹ bà yé àwọn ènìyàn jẹ́.
Destroying people's life.
Mo ń kọjá, mo dẹ̀ ń sun ẹkún pé ah, ọ̀gbun kòtò àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn Fúlàní. Ẹ̀yin Ifẹ̀ wàrà, Ifẹ̀, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, gold yín, ẹ ti pa àwọn Fúlàní síbẹ̀. Ìwọ ọba Ìjẹ̀bú-Jẹ̀ṣà, mo mọ̀ ẹ́ dáadáa o. Kò sẹ́ni tó lè bá yín sòótọ́ ọ̀rọ̀.
No one can tell you the truth.
Ẹ òtítọ́.
You don't want the truth.
Èmi ò ní ká má kó nǹkan tẹ gbogbo tẹ bá fẹ́ sà ní kẹ ṣe bẹ́ẹ̀ rán ikú wá, ẹ rán spirit ikú sílé mi.
You are sending the spirit of death,
Spirit ikú ó wọlé wá. Ṣé èmi ti wá kú bẹ́ẹ̀?
but has no effect.
Ẹni kúre.
You will not die well.
Gbogbo àwọn ṣìgìdì tẹ́ ẹ rán, ṣé mo ti ṣé ṣìgìdì gbé mi báyìí? Àwọn alágbára yẹn, àwọn tẹ́ ẹ ń lò fún ìbọn ni kẹ́ ẹ rán wá. Ìbẹ̀rù Ọlọ́run ò sí.
There is no fear of God.
Ẹ fẹ́ òtítọ́.
You don't like the truth.
Ìyà jẹ àwọn ènìyàn.
People are suffering.
Àwọn èèyàn ò rí bí gbé.
People have no place to live.
Àwọn èèyàn ò lè sanwó school ọmọ mọ́.
People cannot pay their children's school fees anymore.
Inú yín dùn sí àìṣòtítọ́.
And you are happy to this unfaithfulness.
Ẹ̀ ń jalè.
You are stealing.
Ẹlẹ́ǹjayé, ẹ̀ mọ̀ pé ẹ̀ ń jalè.
You think you are enjoying life.
Níta bá fẹ́ ṣe ní ká bá ṣe o.
Do your worst.
Bẹ́ẹ̀ tèmi mọ́lé ìjọ, iṣẹ́ Olúwa máa lọ, ènìyàn mi àtún dìde. Bẹ́ẹ̀ pàdé ènìyàn mi àtún dìde.
If you lock me up, if you kill me,
I don't fear any death. Ibi tí mo dẹ̀ bá dé, èmi ò bẹ̀rù ikú mọ́.
The work of God will progress.
Ẹ̀yin kọ́ lẹ rán mi iṣẹ́ o.
And I don't have sent me now on this errand.
Iṣẹ́ tí Olúwa rán mi lèmi ń jẹ́.
I'm delivering what God has sent me to do.
Bá a ṣe ní ọrọ̀ tó, bá a ṣe lógo tó, bá a ṣe ní the fastest, the best robot engineer, the best robot engineer in the whole world, ọmọ Yorùbá ni.
As wealthy, as glorious.
In anything, Yorùbá, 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 Yorùbá. Ẹ̀yin bàbá bàbá wọn yẹn, ẹ fi ń jalè. Àwọn ọmọ tó lọ́gbọ́n, ẹ useless wọn. Ẹ gbé Colorado, ẹ gbé igbó lé wọn lọ́wọ́, ẹ sọ wọ́n di ayakila, ẹ sọ wọ́n dolè, ẹ sọ wọ́n dẹni tó mu ìmukúmu. Àwọn ọmọ tó ní ọgbọ́n, ẹ ti sọ àwọn ọ̀dọ́, ẹ ti sọ wọ́n di ìdàkudà. Ojú ò tì yín. Gbogbo àwọn reverend tó ń gbàdúrà fún yín máa ṣègbé.
Amen.
Gbogbo àwọn wòlíì tó ń gbàdúrà fún yín lẹ́yìn ènìyàn burúkú, lẹ́yìn leader burúkú yìí, gbogbo wọn máa ṣègbé.
Amen.
Wọ́n ṣú ọmọkùnrin yẹn, the best robot in the whole world. Bá a ṣe lógo tó, alọ́ ń ta ògo síta. Alọ́ ń ta ògo síta.
We are selling our glory outside to other countries.
Alọ́ ń ta ògo síta. Olúwa tún sọ fún mi, ó lọ́mọ mi, ó ní ohun tó tún yàtọ̀.
The Lord told me, said, my son, So what is quite different.
Ó lóun tún máa mú jáde ńlẹ̀ Yorùbá táwọn òyìnbó yẹn máa bẹ̀rù.
We'll bring it out from Yoruba land and the whites will smashed it.
Ó lóun tí wọn ò ṣe rí.
What they've not done before.
Mo ń sọ fún ọmọ mi kan lánàá, mo ní mo rí plane kan.
I was telling one of my children that I saw a plane.
Mo ní plane yẹn tún yàtọ̀.
I said that plane is quite different.
Ọmọ mi wá sọ wípé òun ti lálàá rí.
And my son said he has dreamt about it.
Ọmọ mi dẹ̀ pè mí, ó ní, "Daddy, ohun tẹ́ ẹ rí yẹn," ó lóun ti lálàá. Ó dẹ̀ ń describe ẹ̀.
He said he has dreamt about it and he was describing it to me.
Mo ní lọ máa gbàdúrà.
He said, go and be praying.
Ìmọ̀ ń waste.
Knowledge are wasting.
Ògo ń waste.
Glory are wasting.
Ẹ̀yin politician, ẹ̀yin gómìnà, ẹ̀yin minister, ẹ̀yin president, ẹ̀yin lẹ bà yí àwọn ènìyàn jẹ́.
Politicians, you've destroyed people's life.
Ẹ̀yin ọba.
Kings.
Party lẹ̀ ń ṣe lórí social media, party.
Having parties here and there on social media.
Party náà rí yín fún. Kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe.
You are good for parties, nothing else.
Ẹ máa náwó bíi wèrè, bíi wèrè.
Spending like mad people.
Owó tó yẹ kí wọ́n fi gbé technology, kí ká fi dá ọ̀pọ̀lọpọ̀ kan lẹ̀ sí orílẹ̀-èdè, tínú àwọn ọ̀dọ́ yẹn á máa dùn. Wọ́n wà useless, wọ́n wà useless. Wọ́n ẹ̀ ń ná ní party, ẹ̀ ń náwó fáwọn onífújì, ẹ̀ ń ná fáwọn àwọn òkìrìkà gẹ́gẹ́ kúkú kẹ́ kúkú kúkú gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀ ya wèrè, orí yín dàrú.
Spending was supposed to be for the benefit of the populace, spending it for musicians.
Bí mo ti wà yìí, mi ò kàwé.
As I am, I'm not educated.
Ọlọ́run fún mi ní wisdom tó ju gbogbo ẹ̀yin leader orílẹ̀-èdè.
But God has given wisdom that is more than that of you leaders of this nation.
Bọ́n bá sọ pé eléyìí ọmọ Yorùbá, tọ́n bá sọ pé eléyìí ọmọ Yorùbá, tọ́n bá sọ pé eléyìí ọmọ Yorùbá, tọ́n bá sọ pé eléyìí ọmọ Yorùbá, mo wá jókòó, mo ronú, mo dẹ̀ bú sí ẹkún pé kí ló ń ṣe wá? Kí ló dé tí iye wa ò ṣí? Ṣó yẹ ká wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí? Ṣèbí ẹnu iṣẹ́ ló yẹ kó ní kálukú wà? Ṣáwọn òyìnbó ń sin Ọlọ́run ni? Ṣé wọ́n ń gbàdúrà tí àwa ń gbà yìí ni? Ọlọ́run ò fìyà jẹ wá. A ní kọjá wọn.
We have more than them.
Ohun tó ń jẹ́ ọrọ̀,
We have what is called wealth.
Ọlọ́run fi fún wa lórílẹ̀‐èdè.
God has given us in this nation.
Ayé àwọn ọ̀dọ́ wa dìdàkudà.
The life of our youth have become something else.
The best doctor, the best scientist, the best technology, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, Yorùbá, Yorùbá. Tẹ́ ẹ bá máa kà ìkíní, èkejì, ibi ẹ̀kẹta ní Yíbò, ní Yíbò, ní Yíbò. Fúlàní wo lẹ rí?
We have
Ẹni ká ẹ fi àwọn Fúlàní sílẹ̀. Ẹ̀yin ọba, ẹ lè sọ̀rọ̀. Ìwọ ọba olórí gbogbo Yorùbá, ó lè sọ̀rọ̀. Kò sẹ́ni tó ní confidence nínú yín láti sọ̀rọ̀. Ẹ dẹ̀ jẹ́ ọba, ẹ ń ṣe party, gbogbo ọjọ́ ayé lẹ fi ń ṣe party ní palace yín. Orílẹ̀-èdè Yorùbá dẹ̀ ń bàjẹ́ lọ. Àwọn Fúlàní tẹ̀ ń tẹ̀lé yẹn, tẹ́ ẹ̀ bá padà lẹ́yìn àwọn ni ó pa yín sí palace. Ẹ̀ ń yọ̀ láìsí ayọ̀.
You are rejoicing when there is no joy.
Ẹ̀ ń láyọ̀ nínú ìbànújẹ́.
You are having joy in corruptible things.
Èmi ò sí Yorùbá yá o.
I did not come to Yoruba race mistakenly, no.
Ìran tó lógo ni.
Is a glorious generation.
Àwọn òyìnbó yẹn ṣe documentary kan.
The wise, they did a documentary.
Orílẹ̀-èdè tó múra jù lórí ayé, nínú ayé, Yorùbá ni.
The best well dressed race in the land, in the world, is Yoruba race.
Tó ń múra jù.
That is well dressed.
Wọ́n tún ṣe documentary.
They did another documentary.
Orílẹ̀-èdè tó máa ń kàwé gidigidigidi, Yorùbá ni.
The best race when it comes to education, well educated, is Yoruba race.
Àwọn tó jó lórí wa, gbogbo wọn ní olódo.
But all our leaders, they are non-entity.
Àwọn tó kàwé wọn ò ṣe wá, àwọn tó lọ́gbọ́n wọn ò ṣe wájú.
Those that have the wisdom, they are not in front.
President Tinubu, má dàbí àwọn bàbá kan o. Pín wa, pín wa, pín wa. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yẹn, èmi ò rí sí. Pín wa.
President Tinubu, share, divide his nation. Do it fast.
Pín wa, pín wa.
Divide his nation.
Rally tó fẹ́ ṣe, èmi kan máa wà bẹ̀. Bí mo ṣe máa múra ni, màá gbé laptop dání. Mo tẹ́ bá fẹ́ ṣe, ìbẹ́ máa pààyàn ni, ìbá pààyàn ni. Àjọ máa ṣe rally yẹn ni. Mo ń jà fún àwọn ọmọ mi àti ìran mi.
I'm fighting for my children and my generation.
Gbogbo ẹ̀yin pastor, ẹ̀yin Pentecostal, PFM, ẹ lọ ṣe meeting ní Abuja, ní Dominic, ẹbí St Dominic kọ́lẹ́ pé ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ bá àwọn ìjọba sọ̀rọ̀, ẹ bá àwọn gómìnà, kẹ bá president, kẹ ẹ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, tí ẹ bá gba sàríà láàyè, ìran yín máa parẹ́.
Àmín.
Kò sẹ́ni tó lè sọ òótọ́.
No one wants to say the truth.
À ń jalè.
We are stealing, We're lying,
À ń parọ́. Ojú kòkòrò.
Lasciviousness,
Ìranu wa pọ̀ jù.
Doing nonsense here and there.
Ìran Yorùbá ò ń ṣoníbàárà.
Yoruba race are not beggars.
Àti wá doníbàárà kalẹ̀.
We are now beggars.
Ti wá doníbàárà.
We are now beggars.
Ẹ̀ẹ́rẹ̀ yàn mí, ó máa múra bá ẹ rò pé ibi iṣẹ́ ló ń lọ.
You see some people, they will be well dressed. You think they are going to offices, going to work.
A kúrò ní kí náà ń pè é, a jí jáde kúrò ní Ẹgbẹ́dá láàárọ̀ kùtùkùtù, a wọ suit.
Leave Egbeda very early in the morning, well suited, Carrying a nice bag.
A gbé fine bag dání. Tó bá dé Ọbalẹ́ndé, á change aṣọ ẹ̀.
When he gets to they will change his dressing, will start begging.
A máa tọrọ, a máa tọrọ. Tó bá tún tọrọ, bá tún rówó yẹn, á tún wá wọṣọ tó wọ̀ tó fi múra dáadáa jáde. Wọ́n á rò pé ibi iṣẹ́ ló ń lọ.
And after all said and done, will change back again.
Lọ bí iṣẹ́ o.
They will think the person has gone to work.
Àrọ́ ọ̀dọ́ kan ní Àjàó Estate.
We saw one youth at Ajao Estate.
Tẹ́ ẹ bá rí à
If you see that youth,
Ọmọ mi mọ̀, ọmọ mi mẹ́ni yẹn, ọmọ mi ó mẹni tí mò ń sọ yìí, ó mọ̀. Àjọ gbé nínú ibi eré àwa ni. Tẹ́ ẹ bá rí bó ṣe create ara ẹ̀, bíi pé egbò burúkú ló wà lẹ́sẹ̀. Tẹ́ ẹ bá rí bó ṣe design ara ẹ̀, ẹ́ mo ní lágbájá yìí rèé, ẹ́ egbò. Mo kàn ní kọ́ park, mo bá lọ bá. Ó ti rí mi. Ṣé ẹ rí rírí tó rí mi? Èmi ò mọ̀ pé ó ti rí mi, èmi náà ti rí. Ó kàn ṣe bíi pé òun ò mọ̀ mí rí. Ah, lágbájá, kí ló ṣe ẹ́ tó ṣe báyìí? Ló ṣe bíi pé òun ò mọ̀. Ah, ah. Ṣe bá àbúrò kìíní kọ́ ni ẹni? Nǹkan kan ò ṣe ẹ́, nǹkan kan ò ṣe ẹ́. Má tọ̀, má jẹ́ rí ẹ lérí ẹ̀. Mo wá wọnú mọ́tò, mo ka 50,000 fún un. Má jẹ́ rí ẹ, iṣẹ́ welder ló kọ́. Má jẹ́ rí ẹ lérí ẹ̀, nǹkan kan ò ṣe ẹ́. Mo dì múra ẹ̀, ó fẹ́ máa rìn gègé, bá ní kí n ta ní tí èèyàn. Nǹkan kan ò ṣe ẹ́. Má jẹ́ tí n bá tún rí ẹ, wọ́n máa dagi bò ẹ́ ni. Mo ṣe wá, kí ló mú ẹ? Ó ní òun ò fẹ́ jalè.
He camouflaged as if something is wrong with him, and really nothing was wrong with him.
Ló jẹ́ kó òun máa ṣe bẹ́ẹ̀.
And said that's why.
Ẹ gbé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, má jẹ́ kí lẹ́mi sunú àgbàrá ẹ̀jẹ̀.
Don't let my home sleep in the pool of
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ah.
Àti ilé mi àtàwọn èèyàn mi, àwọn ará mi, ayọ̀ ní Dáfídì ní Sáyẹ̀nì.
Gbà dáadáa. Má jẹ́ kí ilé mi sùn ní àgbàrá ẹ̀jẹ̀. Ṣàmì Jésù Kristi náà. Olúwa wá.
In Jesus' name our Lord.
Ohun gbogbo tí a wí, Olúwa fàṣẹ dáhùn.
Àmín.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi àti ẹ̀yin gbogbo àyànfẹ́ tẹ̀ wò wá ní gbogbo àgbáyé, lórúkọ Jésù, ilẹ̀kùn àánú tí kì í tì mọ́ láíláí, ó yá kọ́lọ́run ṣí sílẹ̀.
Àmín.
Ṣàmì, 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 ṣàmì.
Say amen. Say amen.
Mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé yín.
Say amen.
Ọlọ́run májẹ̀mú àánú ní orúkọ Jésù, ó yá kó gbé yín dìde.
Àmín.
Gbogbo ìjì tó lè fẹ́ jà lórúkọ Jésù nítorí tiyín, kọ́lọ́run dá dúró.
Àmín.
Ọlọ́run, mo gbàdúrà níbi gbogbo lórílẹ̀ ayé, jẹ́ kí àlàáfíà jọba.
Àmín.
Àwọn tí wọ́n ní wá lára, Olúwa mú ọ lọ.
Àmín.
Àwọn tí ń dààmú wa, Olúwa mú ọ lọ.
Àmín.
Kó rí àánú gbà.
Àmín.
Ìdáwọ́lé rẹ lénìí, ó máa yọrí sí rere.
Àmín.
Ṣàmì, wọ́n máa fi re pè ẹ́.
Àmín.
Ah, mo ní wọ́n máa fi re pè ẹ́.
Àmín.
Olùrànlọ́wọ́ ní titun máa dìde sí ẹ.
Àmín.
Ẹ̀yin bàbá yẹn, ò ní dẹni arinlẹ̀.
Àmín.
Ah, ó ṣàmì, mo ní wọn ò ní fi ẹ́ nulẹ̀.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ogun àìní, ogun ìyàn, ogun ìkorò, ogun ìpọ́njú, lórúkọ Jésù, Ọlọ́run àánú, ó yá mú kúrò.
Àmín.
Kọ́kàn yín ó balẹ̀ o.
Àmín.
Mo ní kọ́kàn yín ó balẹ̀.
Àmín.
Mo ní kọ́kàn yín ó balẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ jọ, ní ọjọ́ Sunday àti ní 24 hours, mo ní kí ẹ gbé omi kan wá.
Please, on Sunday, on our 24 hours program, Bring another bottle of water when we are coming on Sunday.
Bottle water. Ọjọ́ 24 hours, bottle water kan.
Okay, well, for 24 hours, bottled water.
Wàá gbé wá.
You bring it.
Aago 3 òru sharp la máa gbàdúrà sí bottle water yẹn.
We pray on the bottled water 3 a.m. on the dot.
Ní 24 hours, tó bá ti délé, wàá lọ fi fọ orí ẹ.
When you get home, use it to wash your head.
Wàá mú un bẹ̀.
You drink out of it.
Kọ́lẹ̀.
Write it down.
Tó fi lo ọdún yìí, tó fi lọ́jọ́ ayé rẹ, ìyè ní tiẹ̀.
Amen. Throughout this year, you will live.
Torí oṣù April dáa.
Because the month of April is not good.
Olúwa ló pa láṣẹ fún wa.
That's what the Lord has decreed to us.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ member wa káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin náà get ready
Members all over the world, get ready for this month, 24 hours program for this Sunday.
ní 24 hours yẹn. Ṣùgbọ́n ní Sunday eléyìí, ẹ gbọ́n tí mo bá yín sọ o.
Hear what I'm saying very well.
Ó máa wọ aṣọ white.
You'll be on white.
Wàá ra mantle sí white ẹ, mantle, mantle.
Then you come with a mantle like this on that Sunday.
Mo mọ̀ pé tó o bá mọ nǹkan tó ń pè ní mantle, sọ lóyìn Yorùbá.
Bí aṣọ tó dàbí eléyìí.
Aṣọ leléyìí ni. Ah God, handkerchief white. Ah, ó ní aṣọ tó dàbí eléyìí. Ọ̀, àwọn gan ò mọ Yorùbá yẹn mọ́, òyìnbó ti pọ̀ jù. Òyìnbó yìí ni òun náà fi báyé wa jẹ́. Àwọn president Burkina Faso, ó lóun ò gbọ́, òun ò fẹ́ gbọ́ French mọ́, kàn jẹ́ káwọn máa sọ èdè ara wọn.
The president of Burkina Faso cancelled French as the official language.
Bẹ̀ẹ̀ Táwọn
That they should now speak their own dialects.
Táwọn gómìnà yín bá máa bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn máa bá yín sọ òyìnbó, àwọn gangan ò gbóyìnbó yẹn.
Even when you get to your governors, they will still be speaking English that they can't even speak very well.
Wọn ò gbọ́ kọ́bọ̀.
They can't speak it very well.
A máa sọ bẹ́ẹ̀ lèdè Abẹ́òkúta máa já, a máa wọnú òyìnbó, èdè Èkìtì a máa wọnú òyìnbó, Àwọn èdè Ìjẹ̀bú a máa wọnú òyìnbó, ó tún kù ìbá, ó tún kù kan, èdè Ìbàdàn, èdè Ìbàdàn. Ondo State nìkan ló ní dialect, English, American dialect lẹ́nu. Ẹ bá ti ẹ ráwọn state tí mo dárúkọ yẹn, ẹ máa ṣọ́ wọn. Tẹ bá ti ń bá wọn sọ ìbò, ẹ máa gbọ́ èdè Èkìtì, èdè Iléṣà, àwọn èdè Iléṣà, àwọn èdè Adó, ẹ máa gbọ́ ní òyìnbó wọn. Praise the Lord.
Hallelujah.
Màmá kan wá sọ́fíìsì wa, kò mọ̀ pé Iléṣà àti Iléṣà. Mo níṣẹ́ gbóyìnbó gbà tó máa sọ òyìnbó, Iléṣà ló jáde inú ẹ̀. Ọlọ́run ó rẹ̀ mí wá. Mo ní wo bí àbúrò ẹ ló wà lẹ́yìn ẹ yẹn ní kò rí náà sọ òyìnbó sí ẹ. Lórúkọ Jésù, àdúrà wa gbà ọ.
Amen.
Ẹ jọ, ní ọjọ́ Sunday lè why.
So please, on Sunday when you're coming, come with dress in white.
Ṣé tó bá ti mú kíní ìdílé, ó máa fi gbàdúrà.
Then also come with your mantle, but that mantle should be white.
Kò sí ibi, kò sí ibi tó máa wọlé tọ̀ ẹ̀.
White handkerchief. No evil that will come into your home.
Òótọ́ ni mo sọ.
I'm telling you the truth.
Ìyìn ni.
Praises all through.
White.
Dress in white.
Tó o bá ti dress wá dáadáa, má jókòó wájú yìí o.
Everyone. If you are not well dressed, don't sit in the front row.
I will be usher in the Sunday here.
Màá wà lára àwọn agbaniwọlé. Don't sit in the front row.
Mo dẹ̀ ti sọ kíní kan, tó o bá ti ń dress wá, mi ò lè counsel ẹ.
And I've told you something, if you are not well dressed, I can't counsel you.
Mo ti gbé ìwà bàbá wa máa yọ̀wọ̀, mi ò lè counsel ẹ.
I've put on the behavior and the spirit of our father Mayo.
Èní yìí gan, mo tiẹ̀ ti rẹ́ nǹkan tí mi ò lè counsel.
Today I've seen some of you that I can't attend to you to counsel you.
Má wulẹ̀ ṣòpò, jókòó, máa lọlé ẹ.
Don't bother to sit, go home.
Lórúkọ Jésù, àdúrà wa gbà.
In Jesus' name, our prayers will be answered.
Mo ládùúrà wa gbà.
Our prayers will be answered.
Ẹ̀yin youth,
You youths,
after 24 hours,
after 24 hours program,
third Friday, mo fẹ́ bá yín ṣe ìṣọ́ òru.
Third Friday, I'm going to have vigil with you.
Ìpàdé àwa ọkùnrin náà,
Men's vigil, First Thursday in the month of March.
first Thursday. Ẹ tún jẹ́ ká pé bá a ṣe pé léyìí tó kọjá.
Let's be complete as we are for the month of February.
Ìpàdé yà, solution wà ń bẹ̀ o.
In that program, there are a lot of solutions there.
Bẹ́ẹ̀ táwọn obìnrin bá fẹ́ ká wá, ó wà lọ́wọ́ wọn.
If women want us to come, it's in their hand.
Torí mi ò rí àpẹẹrẹ pé mo máa wá.
Because I don't see the sign that I will come.
Bóyá tí n bá tún wá ilé tó tí àpẹẹrẹ pé a mi ní wá mọ́.
Okay, for the women's vigil, I don't see the sign that I will be available, but if I come and I don't see what the kind of response I want, I will not appear in any women's vigil anymore.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín gbogbo ènìyàn.
I want to beg everyone,
Àtẹ̀yin tí ẹ wò wá káàkiri all over the world.
those watching us all over the world,
Ẹni tó bá lè bá wa fún bójá àpò rice ẹyọ kan, àpò gàrí, ẹ̀wà, a fẹ́ pín fún àwọn ènìyàn. Ebi ti pọ̀ jù.
Those that can help with bags of rice, beans, gari, people are hungry. We want to share it out to people.
Ọ̀pọ̀lọpọ̀ owó tó yẹ kí n fi ṣe àwọn nǹkan kan ni mo fi ń tọ́jú àwọn tẹ́bi ń pa.
The money I'm supposed to use for some project, I'm using it for those that are hungry.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́yìn ènìyàn dìde.
Please. I want people to rise.
Èkejì, project wa tá à ń ṣe lórí òkè.
The second one, Our project on the mountain.
Mo wà ń bẹ̀ ní week, inú mi ń dùn ni.
I was there this week and I'm happy.
Kò sí wàhálà kankan.
There is no trouble at all.
Kódà kan gbégbèsè kan tó lágbára ń bẹ̀.
We took a step that is powerful there.
Ìgbésẹ̀ yẹn lágbára.
That step we took was very powerful.
Àìtí lè sọ.
We can't say it now.
Ìgbésẹ̀ ayọ̀ ni.
It's a step of joy.
So nínú ẹ̀ náà,
Part of it,
àwọn ará ìlú yẹn ní ká tún wá ra ilẹ̀ mọ́ ilẹ̀ tààrà.
The community asked us come and buy more land.
Wọ́n dẹ̀ ti yọ̀ǹda fún wa.
And they released those lands for us.
A ní ìdìrànlọ́wọ́ yín.
We need your help.
A fẹ́ bẹ̀rẹ̀ foundation after 24 hours.
We want to start the foundation after 24 hours.
For 7 days ni mo fẹ́ fi wà ńbẹ̀.
For good 7 days, I'll be there.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, a ní ìdìrànlọ́wọ́ yín.
Children of God, we need your help.
Ìwọ tó bá lè fún wa ní àpò sìmẹ́ntì, granite, sharp sand, iron, irin tó fi ń ṣe kọ́ńkéré, Ó mọ̀ pé ó lè fún wa ní pákó.
You that can give us bag of cement, granite, sharp sand, iron, You know you can give us wood.
A ní ìdìrànlọ́wọ́ yín.
We need your help.
Ọlọ́run yóò bùkún wa o.
God will bless us.
Ẹ ṣàmín.
Say amen.
Ọlọ́run yóò bùkún wa o.
I say God will bless us.
Ẹ̀yin tí Ọlọ́run dẹ̀ ń lò káàkiri gbogbo àgbáyé, ojú ò ní tì yín o.
And Amen.
Ẹ ò ní gbẹ o.
Amen.
Bólẹ́ ò ní gbẹ o.
Amen.
Ẹ ò ní tán.
Amen.
Ó yá, gbé omi ẹ̀ dání.
Take up your water.
Wàá porúkọ Jésù.
You call the name.